Aláròye máa wí o.
Tinubu ṣeun, èyí tó kù ńkọ́ o. Ó dájú pé ìdí táwọn aráàlú fi ń pariwo lọ́sẹ̀ tó kọjá páwọn ò ráàrẹ àwọn, tí wọ́n sì ń béèrè ibi táàrẹ Tinubu wà yóò ti yáwọn èèyàn báyìí. Ọ̀rọ̀ ariwo burúkú tó ń lọ lórí ọ̀rọ̀ owó orí tí wọ́n déédéé gbé jáde lójijì pé káwọn ọmọ Nàìjíríà tún máa san, ọ̀rọ̀ náà ti wọlé ṣin bí ọbẹ̀ páànù, nítorí Tinubu ti ní káwọn tó wà nídìí ètò náà dáwọ́ ẹ̀ dúró kíákíá. Kí lowó orí tuntun tí wọ́n ń béèrè fún? Wọ́n ní Central Bank ní kí wọ́n máa gbàdá márùn-ún nínú gbogbo owó tẹ́ni ẹlẹ́ni bá fi sí báǹkì látòrí ẹ̀rọ ayélujára. Ìyẹn ni pé tẹ́nìkan bá fọgọ́rùn-ún náírà ránṣẹ́, wọn ó yọ náírà 5 nínú ẹ̀, wọn ó lówó táwọn fi fẹ́ máa dáàbò báráàlú lórí ẹ̀rọ ayélujára ni, pówó táwọn fẹ́ fi pèsè ààbò kó má di pé nìkan ń jówó ẹlòmíì lọ lórí íńtánẹ́ẹ̀tì ni. Àkọ́kọ́, ojúṣe ìjọba ni láti dáàbò báráàlú ní gbogbo ọ̀nà. Ìjọba tí ò bá lè dáàbò bo àwọn èèyàn rẹ̀ ò wúlò kan. Lọ́nà kejì, ojúṣe àwọn báńkì wa àti báńkì tá à ń sanwó sí àti Central Bank ní láti rí i pé wọ́n dáàbò bò owó tá a san. Owó náà ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ alágbèédá, kò sì gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ àwọn olè tàbẹ́ni tá a fi ṣẹ́rán kó wá sínú àkáǹtì wa láti wá jówó wa tó wà ńbẹ̀. Bí báńkì àpapọ̀ ilẹ̀ wa ò bá lè ṣe yìí, tí báńkì tá à ń kówó wa pamọ́ sí ò lè ṣe yìí, tí ìjọba ò sì lè ṣe yìí, ìwà àrẹ́jẹ, ìwà àkà àti ìwà lọ́nilọ́wọ́gbà tàbólè jíjà tààrà ní láti wá máa yọwọ́ aráàlú lẹ́yìn kẹ́ ẹ lẹ́yìn fi ń ṣètò ààbò fowó orí ayélujára. Kì í ṣe pẹ́nikẹ́ni báráàlú sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Central Bank yóò sọ fẹ́nìkan, wọ́n kàn jíjọ́ kan, wọ́n gbé tò náà dìde lójijì. Wọ́n fẹ́ fọ́nà èrú kọ́rọ̀ jọ. Àwọn aṣòfin Nàìjíríà ló kọ́kọ́ gbà wá lọ́wọ́ àwọn ìwà àgbàlọ́ mẹ́rìí yìí tí wọ́n ní kí báńkì àpapọ̀ ilẹ̀ wa yìí àtàwọn báńkì tó kù jáwọ́ nú ọ̀rọ̀ owó náà kíá, kí wọ́n wá nǹkan míì ṣe. Ṣùgbọ́n àwọn báńkì náà ò fẹ́ gbà, wọ́n ń ṣọrùn tíkọ́tíkọ́ kó tó wá di páàrẹ Tinubu dé láti rìn àjò ẹ̀ tó sì pàṣẹ pé kí wọ́n pa kinní náà tì ní wéréwéré. Tinubu ṣe ń fẹ́lẹ̀ yìí, ó sì dájú pé gbogbo ọmọ Nàìjíríà ni yóò dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí kò dáa ká kówó sí báńkì kó máa dín bẹ́ẹ̀, kí báńkì máa náwó wa lẹ́yìn wa. Ṣùgbọ́n kì í ṣe èyí nìkan, àwọn owó burúkú míì wà táwọn báńkì yìí ń yọ lọ́wọ́ àwọn tí wọ́n ń tọ́jú owó síbẹ̀, tí wọ́n sì máa ń sọ pé Central Bank ló fáwọn láṣẹ. Àkọ́kọ́ ni pé àwọn owó tí wọ́n ń yọ yìí, wọn kì í sọ fáwọn tí wọ́n lówó tẹ́lẹ̀ pé wọ́n yọ owó wọn, wọn ó kàn bẹ̀rẹ̀ sí í yọ owó náà fàràfàrà ni. Ẹni tó kẹ́gbẹ̀rún kan náírà sí báńkì tó bá fẹ́ lọ gbowó náà kò ní lè gbẹgbẹ̀rún kan náírà mọ́. Ó ṣeé ṣe kí wọ́n ti yọ owó tó tó 50 naira 100 naira kúrò ńbẹ̀, tí wọ́n máa ṣe oríṣiríṣi owó iṣẹ́ tí ò sẹ́ni tó rán wọn sólówó lọ́rùn pẹ̀lú ètekéte láti yọ owó olówó lẹ́yìn ẹ̀. Tinubu gbọ́dọ̀ sọ fáwọn Central Bank kí wọ́n pàṣẹ fáwọn báńkì kí wọ́n sinmi owó burúkú tí wọ́n ń yọ wọ̀nyí, nítorí ohun tó wà ńbẹ̀ léwu. Àwọn ọmọ Nàìjíríà ò ṣeé ṣe bẹ́ẹ̀ fún o, nítorí tí wọ́n bá ti dojú kọ bìkan, yóò ṣòro kí wọ́n tó yí wọn lójú padà. Báwọn èèyàn ìlú bá ti pinnu báyìí pé báńkì ń jówó olówó kó, tí wọ́n bá láwọn ò kówó àwọn lọ sí báńkì mọ́, yóò ṣòro láti dá wọn padà sí kí wọ́n máa kówó padà sí báńkì. Bẹ́ẹ̀ eléyìí léwu tiẹ̀, nítorí yóò tún dá àwọn olè padà sígboro tí wọ́n ó máa wọlé onílé kiri. Bẹ́ẹ̀ làwọn báńkì àpapọ̀ fúnra wọn ò ní lè ṣírò iye tó wà ńta tàbí iye owó tó wà ní Nàìjíríà gan-an, nítorí púpọ̀ nú owó yìí ó wà nú ilé tàbí nú olè níbi táwọn olówó tọ́jú nǹkan wọn sí. Ẹ tètè kìlọ̀ fún Central Bank àti gbogbo àwọn báńkì Nàìjíríà wọ̀nyí kí wọ́n yéé yọ owó olówó ńyọkúyọ. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.